Báyìí, a lọ sí abala èyí tí a ó máa fi kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó là pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa wọ́n ti wà pẹ̀lú wa, àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Àlejò wa olóṣèlú ni wọ́n, bẹ́ẹ̀ ni àwọn ni alukoro fún ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ti ìpínlẹ̀ Ondo, ìyẹn Ondo West Local Government. Àwọn ni wọ́n máa bá wa tọ̀nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Sam Akínwálé. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Ẹ ṣe olóòtú, ṣe dáadáa la bá yín.
Ẹ káàbọ̀, àlejò wa.
Àlàáfíà ni, ẹ̀yin náà ńkọ́?
Àlàáfíà náà la wà.
Inú wa dùn láti rí yín bí fún ìgbà àkọ́kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣeun tẹ́ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire, torí a mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ìgbòkègbodò iṣẹ́ yín kódà ó làmìlaka.
Atọ́kùn.
Àtọjú àtọwọ́ ló dí.
A dúpẹ́ pé ẹ wáàyè láti darapọ̀ pẹ̀lú wa.
Ẹ ṣe atọ́kùn, bẹ́ẹ̀ ṣe sọ yẹn náà lórí mọ̀ pé àkókò òṣèlú lélẹ̀. So a máa ń rìn sókè lọ sísàlẹ̀ kó bá lè dà náà ni.
Sódò.
Kó bá lè jọra wọn.
Kó bá lè jọra wọn.
Á dá aláṣẹ lọ́wọ́ Olódùmarè.
Ẹ ṣe.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ̀yin tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ló ní ṣe pẹ̀lú bí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀ tí wọ́n sì kóra jọ ní ìlú Ìbàdàn nígbà tí wọ́n ṣe oríṣiríṣi àwọn àtẹ̀jáde nípa àwọn tí ó jẹ́ àfojúsùn wọn nípa bí gbogbo nǹkan ti ṣe ń lọ, pàápàá ní agbọ̀n ti òṣèlú lórílẹ̀‐èdè yìí, àti àwọn tí wọ́n ní lọ́kàn pé àwọn lérò pé kí ìjọba ó gùn lé láti rí i pé ètò ìṣèlú àti ètò ìdìbò tí yóò bẹ̀rẹ̀ lọ́dún 2027 yóò wáyé, àti pé gbogbo ẹgbẹ́ òṣèlú ni yóò lè kópa. Kókó ọ̀rọ̀ tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní àpéjọpọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò tó wáyé nílùú Ìbàdàn, kí ló kàn? Àlejò wa.
Ẹ ṣe olóòtú. Mo sì fẹ́ fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín fún pípè tẹ́ pè wá láti wá bá àwọn ọmọ Nàìjíríà rere sọ̀rọ̀ lórí bí ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń lọ.
Ẹ ṣeun.
Lákọ̀ọ́kọ́, máa kọ́kọ́ fẹ́ ṣàtúnṣe sí bí ẹ ṣe béèrè ìbéèrè tẹ́ béèrè. A kì í ṣe ẹgbẹ́ òṣèlú alátakò.
Ẹ tó dà, ẹ má bínú, ẹgbẹ́ òṣèlú èwo lẹ̀yin wá jẹ́ o?
Ẹ ṣe atọ́kùn.
Torí mo mọ̀ pé ẹ̀yin kẹ́ lẹ wà lórí ètò ìṣèjọba.
Àbí?
Àwa kọ́ la wà lórí ètò ìṣèjọba.
Ẹ ṣáà wò ó.
Láì mo rò pé bí a ká sọ pé láyé àtijọ́ láti máa ń lo ọ̀rọ̀ yẹn, alátakò, alátakò. A dẹ̀ fẹ́ rí ara wa gẹ́gẹ́ bí ẹni tó ń tako ìjọba. Because ẹni tí a bá ń pè lálátakò, a rí bí ọ̀tá tí ó ń ṣe lòdì sí ìlọsíwájú aráàlú àti ìṣèjọba.
Bí ẹni tí ó ń ṣe lòdì. Ìjọba.
Àwa rí ara wa gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí wọ́n ń ṣakitiyan láti dépò ìṣèjọba, ṣùgbọ́n tí wọn ò tíì sí nípò.
Ìyẹn yàtọ̀ sí àkọlé alátakò. Ẹ mo gbà fún yín torí pé kí ni ẹni wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀
Bó ṣe rí gan-an nìyẹn.
Bẹ́ẹ̀ni.
wọ́n rántí ẹ tó mọ̀ ọ́ gbọ́.
Àbí o.
Inú mi dùn pé ẹ mọ̀ ọ́ gbọ́.
Ẹ ṣe olóòtú.
Nígbà táwọn olóyìnbó bá sì máa pè wọ́n ní opposition.
Opposition. A sọ wípé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ pé ẹ ṣi ọ̀rọ̀ sọ, a sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àtúnṣe àti ẹwà èdè ó máa ń bá ìsọ̀rọ̀. So a rí ara wa gẹ́gẹ́ bí alátakò. Ṣùgbọ́n a sì nípò, a sì ń gbìyànjú láti dépò ìṣèjọba.
Ọ̀dà. Ẹ ṣeun. Lálámọ̀rí àwọn àbájáde àti àtẹ̀jáde tí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n fọwọ́ sí nínú ìpàdé tó wáyé nìbàdàn. Ìkan lára rẹ̀ ni pé wọ́n wòye pé fífi ààyè gba ọ̀jọ̀gbọ́n Joash Amupitan láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò Nàìjíríà, àti pé tó bá jẹ́ pé òun ni yóò máa jókòó lórí ètò ìdìbò tí yóò wáyé lọ́dún ní ọdún 2027, gbogbo wọn sọ pé, àbí kí n sọ pé gbogbo yín ẹ sọ wípé yóò dáa kí Àmúpìtàn kó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ àbí kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yọ. Ìbéèrè tí mo fẹ́ bi yín ni pé nínú ìlànà yíyan alága elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Nínú n tó wà nínú ìwé òfin ni pé ààrẹ òun ni yóò yan alága elétò ìdìbò. Tí ká rò wípé èròǹgbà yín lórí yíyọ Àmúpìtàn ó jọ, ṣé ẹ fọwọ́ sí pé kí ààrẹ kan náà kó tún yan ẹlòmíì?
Ẹ ṣé olótùú. Gẹ́gẹ́ bí ìlànà òfin tàbí àlàkalẹ̀ tí ó wà tí wọ́n fi ń yan alága ètò àjọ alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. So òun ló fi àyè gba ààrẹ orílẹ̀-èdè láti yan alága àjọ elétò ìdìbò gẹ́gẹ́ bí eléyìí tí ààrẹ Tinubu sì ṣe tí ó fi yan Joshua Amupitan gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tí àwa ẹgbẹ́ òṣèlú tí a ti sí nípò fi sọ ọ̀rọ̀ yìí òun ni wípé ó dàbí ẹni pé a ti bẹ̀rẹ̀ sí ń rí wípé alága àjọ elétò ìdìbò yìí tí ààrẹ Tinubu ṣẹ̀ṣẹ̀ yàn, ó lè má fẹ́ ṣe iṣẹ́ yìí bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Nítorí pé ẹni tí a bá yàn gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kò gbọ́dọ̀ gbé sọ́tùn tàbí sósì. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gbọ́dọ̀ ṣe òtítọ́ àti òdodo. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí kò fi ara mọ́ ẹgbẹ́ òṣèlú kankan. Ó sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó kún ojú òṣùwọ̀n láti rí wípé òun ṣe ètò ìdìbò eléyìí tí yóò fi èso rere, yóò ní èso rere tó sì fi ìdí múlẹ̀. Ṣùgbọ́n ní àwọn ọjọ́ mélòó tàbí oṣù mélòó sẹ́yìn, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí àwa olóṣèlú bẹ̀rẹ̀ sí rí, àwa olóṣèlú tí a sì sí nípò ìjọba, òun ló wá kọ wá lóminú wípé ṣé alága ètò ìdìbò yìí ṣé ó lè ṣe ètò ìdìbò eléyìí tí kò ní sí kọ̀hùnkọ̀họ̀ tàbí tí kò ní sí pé à ń fi igbá kan bọ̀kan nínú, tí yóò sì jẹ́ kí a lè rí wípé ẹni tó kójú òṣùwọ̀n tàbí tí ó wọlé ní ìbò gbogbogbò ni a yóò lè kéde wípé ó jáwé olúborí. So ìdí nìyí tí ẹgbẹ́ òṣèlú tí ò tíì sí ní ìjọba fi sọ wípé kí ààrẹ ó yọ ọ́ nípò.
Gẹ́gẹ́ bí mọ́bìnrin Olúwa ṣeun, àmọ́ ìbéèrè mi ni wípé ààrẹ yóò yọ ọ́ nípò, ààrẹ náà ni yóò tún yan ẹlòmíì. Ṣé ńgbà tí ààrẹ bá tún yan ẹlòmíì, ṣé ọ̀rọ̀ ò tún ní di bó ti rí náà, àbí a ò ní rojọ́ pé ẹni tí wọ́n bá fún lọ́kọ́ ọ̀dọ̀ rẹ̀ náà ni ó roko sí?
Ẹ ṣeun olótùú. Ṣe rí àlàkalẹ̀ tí òfin gùn lé láti yan alága àjọ elétò ìdìbò Nàìjíríà ó mẹ́hẹ̀. Lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò sì rò pé a lè sọ wípé bóyá kí a tún òfin yẹn ṣe kó tó di pé ìbò tó ń bọ̀ yìí yóò wáyé. Ṣùgbọ́n èmi á fẹ́ sọ eléyìí torí ọjọ́ ọ̀la. Kò yẹ kí ẹnikẹ́ni tí ó bá jẹ́ ààrẹ orílẹ̀-èdè tó wà lórí àlééfà jẹ́ ẹni tí yóò máa yan ènìyàn sí gẹ́gẹ́ bí alága àjọ tí ó ń ṣe ètò ìdìbò. Tá bá ní ká wò ó, dàbí ìgbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù méjì bá wà lórí pápá. Ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù A, tí kejì jẹ́ B. So a wá lọ yan ẹni tí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa fún fèrè, alákòóso eré. A wá tún yan ẹni tó jẹ́ àwọn ẹgbẹ́ tó jẹ́ agbábọ́ọ̀lù A, a yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò fún fèrè. Láti ẹni tí ó jẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù A ló yan ẹni tí yóò fún fèrè sí lórí pápá. Báwo lẹ ṣe rí sí? So ohun tí mò ń ṣàlàyé ni wípé àwọn èèyàn wa tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tá ń pè ní Senate, ó yẹ kí wọ́n lè wo àgbọ̀n tí mo ti ń sọ̀rọ̀ yìí. Kí la lè ṣe? Irú àbá wo la lè gbé kalẹ̀ tí yóò jẹ́ kí Àti yan alága àjọ elétò ìdìbò tí kò ní jẹ́ wípé ọwọ́ ààrẹ orílẹ̀-èdè ni yóò ti máa wá. Mo sì gbàgbọ́ pé eléyìí ṣeé ṣe, ṣùgbọ́n bí ó dàbẹ́ ni pé àwọn èèyàn wọ̀nyí wọn ò tí ì ronú débẹ̀, nítorí wípé gẹ́gẹ́ báwọn Yorùbá náà ṣe ń sọ̀rọ̀, wọ́n ní téèyàn bá fún èèyàn lọ́kọ́,
ọ̀dọ̀ rẹ̀ ní òròkó.
Ọ̀dọ̀ ẹni tá a bá fún lọ́kọ́ náà ni yóò kúkú máa ni yóò kúkú máa ro ni Yóò roko sí.
Àbí o kì í dẹ̀ ń ṣẹ̀bi ẹni tó kì í ṣẹ̀bi ẹni tó fún lọ́kọ́.
So eléyìí á lè tí àlàkalẹ̀ bá wà tí kì í ṣe pé ààrẹ orílẹ̀-èdè tó tún jẹ́ ẹni tí yóò kópa nínú, tó tún jẹ́ olùdíje.
Bẹ́ẹ̀ni, tó jẹ́ olùdíje.
Olùdíje, nítorí pé lélẹ́yìí tí yóò wáyé ní 2027 sí, ààrẹ tó jẹ́ olùdíje.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ààrẹ kan náà tó jẹ́ olùdíje yìí ni wọ́n tún yan alága àjọ elétò ìdìbò. Kì í ṣe pé a mọ̀ pé àlàkalẹ̀ yìí ti wà kó tó di pé òun di ààrẹ, ṣùgbọ́n ṣé ó yẹ kó máa tẹ̀síwájú bẹ́ẹ̀ ni? So a rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa sọ pé ẹ má bínú pé mo fẹ́ sọ òyìnbó, wọ́n ní electoral reforms. So mo gbàgbọ́ nínú ọkàn mi pé irú eléyìí yẹ kó wà nínú àwọn reforms ìyẹn, àtúnṣe sí àlàkalẹ̀ ètò ìdìbò tí ó yẹ kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n ó ṣe láti lè kí a lè rí wípé a ní ètò ìdìbò tí a lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé ó jẹ́ eléyìí tí ó múnádóko, tí kì í ṣe pé alága tí a yàn sípò ó gbè sẹ́yìn ẹ̀ẹ̀kan nínú àwọn olùdíje.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Àmọ́ ká ní ká wò ó, a máa rí pé kò sí iṣẹ́ kan pàtó tí ọ̀jọ̀gbọ́n Joash Amupitan tó jẹ́ alága àjọ INEC tó ti gbé ṣe lẹ́nu ìgbà tó dé ipò báyìí, tó dé ipò gẹ́gẹ́ bí alága àjọ INEC. Kí wá ní nǹkan pàtó? Torí tí ọ̀rọ̀ bá ń rúbọ̀, a máa mọ̀ pé nǹkan tó rọ̀ mọ́ leléyìí o, ìdí pàtàkì táwọn èèyàn fi sọ pé kí wọ́n yọ kúrò ní ẹnu ipò leléyìí o. Kí ni nǹkan pàtó tí ẹ̀yin rí gẹ́gẹ́ bí ẹnìkan pé ó lè fa o kí àwọn ẹkú tí ní ká má pè yín ní ẹgbẹ́ alátakò mọ́, àmọ́ tí ẹ̀yin gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú kan tẹ́ fi ń wò pé ó yẹ kó kúrò ńbẹ̀, bóyá ó ní àṣìṣe kan tí ẹ ti ẹ̀rí tẹ́ lè bá wa mẹ́nubà fáwọn ará ilé?
Ẹ ṣe, atọ́kùn. Lára àkókò tí ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn fi bẹ̀rẹ̀ iṣẹ́ gẹ́gẹ́ bí alága àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, a rí i pé àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé ní nǹkan bíi ọ̀sẹ̀ bíi 2 sí 3 sẹ́yìn, òun ni ó ń kọ àwa ẹgbẹ́ olóṣèlú, kí n sọ pé pàápàá jùlọ African Democratic Congress, lóminú. Ẹ rí i pé gẹ́gẹ́ bí akọ̀ròyìn, ẹ rí i pé Senator David Mark, òun ni alága ẹgbẹ́ òṣèlú ADC, nígbà tí ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá jẹ́ akọ̀wé àgbà fún ẹgbẹ́ ADC. Àwọn ènìyàn wọ̀nyí sì ni àjọ INEC gbà wọlé tí wọ́n sì fòtẹ̀lù gẹ́gẹ́ bí atukọ̀ ẹgbẹ́ ADC. Ṣàdédé ni a rí wípé wọ́n yọ orúkọ àwọn ènìyàn wọ̀nyí kúrò nínú ni wọ́n yọ orúkọ àwọn èèyàn wọ̀nyí kúrò ní ọ̀dọ̀ àjọ elétò ìdìbò wa INEC gẹ́gẹ́ bí alága àti akọ̀wé bákan náà. So eléyìí jẹ́ ohun tí ó wá ń bẹ̀rẹ̀ sí kọ wá lóminú, nítorí pé kó tó di pé ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn dé ipò alága ni àwọn èèyàn wọ̀nyí ti wà ní àwọn ní David Mark ti jẹ́ alága ADC, tí Arẹ́gbẹ́ṣọlá sì jẹ́ akọ̀wé bákan náà. Tí àwọn yìí sì ń tukọ̀ ẹgbẹ́ yìí, nǹkan ń lọ, nǹkan ń dùn mọ́rán. Àwa gan ti rí ọjọ́ ọ̀la tó dára wípé dídùn ni ọsàn máa so. Ṣùgbọ́n yíyọ tí wọ́n yọ àwọn ènìyàn wọ̀nyí nípò, ó fẹ́ kó ìdàrúdàpọ̀ bá ẹgbẹ́ ADC, tí ò bá jẹ́ wípé àwa tá a jẹ́ ọmọ ẹgbẹ́ yìí àti àwọn èèyàn wa tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ yìí káàkiri, wọ́n ní àtìlẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n sì ní ìgbàgbọ́ wípé ẹgbẹ́ yìí yóò já ewé olúborí ní ètò ìdìbò tí ó ń bọ̀. So ìdí nìyí tí a sì fi dúró, tí a sì wà lẹ́yìn ẹgbẹ́ yìí síbẹ̀síbẹ̀ wípé dídùn lọ́sàn wa máa sọ. So àwọn ìgbésẹ̀ wọ̀nyí ni ó fà á tí a fi rí pé tí ó bá wá rí báyìí, ṣé a fẹ́ sọ wípé kó jẹ́ ẹgbẹ́ kan ṣoṣo ni yóò wá díje Ní orílẹ̀-èdè tí a ti ní bíi 250 to 300 million people. Àbí báwo ni ká ti ṣe? Nítorí pé yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà lénìí, tí a tún rí àwọn ẹgbẹ́ mìíràn tó tún dìde láti rí wípé àwọn náà ń kóra wọn jọ pọ̀, tá a pè ní coalition, tí wọ́n sì mú ẹgbẹ́ òṣèlú ADC gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí yóò díje. Mi ò rò pé a rí ẹgbẹ́ òṣèlú míì tí a lè sọ pé wọ́n tún gbórí jáde gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbáradì láti díje fún ipò ààrẹ
Ẹ ṣeun, ẹ ṣeun àlejò wa.
ní orílẹ̀-èdè Nàìjíríà.
Lára àwọn àfẹnukò ìpàdé tí àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n kóra jọ pọ̀ láti jẹ́ ẹgbẹ́ láti ṣe ìṣọ̀kan ní ìlú Ìbàdàn, onílé tí wọ́n sọ pé àwọn yóò gbìyànjú láti rí i pé àwọn wá olùdíje kan tí gbogbo wọn yóò fi ọwọ́ tì lẹ́yìn bí ìgbà ẹ̀kẹ́ ti dá ọwọ́ tìlé. Ṣé ẹ lérò wípé ẹgbẹ́ òṣèlú tiyín ADC, ṣe lérò pé ẹ ó fara mọ́ ìgbésẹ̀ yìí tó bá lọ jẹ́ pé ẹni tí wọ́n ó gbé kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú yín? Ìyẹn lákọ̀ọ́kọ́. Àmọ́ ká tiẹ̀ tó dé apá abẹ yẹn, ṣé ẹ lérò pé yóò rọrùn pé gbogbo ẹgbẹ́ òṣèlú tí wọ́n ká kóra jọ pọ̀ nìbàdàn pé wọ́n ó lè mú ẹnìkan ṣoṣo? Torí bàbá wo bí ọ̀rọ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń yà síbi tí ó wù ú lọ́wọ́. Ní àìpẹ́ yìí la gbọ́ ìròyìn pé ẹni tó jẹ́ igbákejì sípò ààrẹ ní ọdún 2023 tí wọ́n jọ díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Daku, ìyẹn Ahmed Daku, ó sọ pé òun ti kúrò ní ẹgbẹ́ òṣèlú Labour Party, pé òun lọ sí ẹgbẹ́ òṣèlú PRP. Bó bá sì ti ní òun gbérú ìgbésẹ̀ yẹn, ṣé kìí ṣe pé ó fẹ́ lọ díje sí ipò ààrẹ ńbẹ̀ ni? Bẹ́ẹ̀ náà la tún rí èyí tí ẹgbẹ́ òṣèlú ADC, àwọn Òbí ń lọ lọ́pọ̀ ọ̀tún, Àtíkù ń lọ lápá òsì, Kwankwaso àti Òbí ń lọ lọ́wọ́ ọ̀tún àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ lérò yìí pé afẹnukò ìpàdé Ìbàdàn pé wọ́n ó mú ẹnìkan tí gbogbo wọn yóò fọwọ́ tì lẹ́yìn, ṣé ẹ lérò pé yóò lè wáyé?
Ẹ ṣé gan atọ́kùn fún ìbéèrè tẹ́ béèrè. Ẹ ṣe rí, tá a bá ní ká wò ó, ẹgbẹ́ òṣèlú ó jẹ́ ẹgbẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ tàbí àkójọpọ̀ àwọn ènìyàn máa ń wà. Ìgbà tí àwọn elédè Gẹ̀ẹ́sì bá ń describe, tá ń ṣe àpèjúwe ohun tí ẹgbẹ́ òṣèlú jẹ́, wọ́n ní maybe coming together of different groups, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn
Bí àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí wọ́n kóra jọ pọ̀
ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tán kóra wọn jọ pọ̀ nínú ìṣọ̀kan, tí wọ́n ti ní àfojúsùn tí a máa ń pè ní bíi manifestos.
nínú ìṣọ̀kan, sójú kan.
Wọ́n ti ní àfojúsùn láti díje kí wọ́n lè wà ní ipò ìṣèjọba.
Ìṣèjọba.
So kí àwọn àfojúsùn wọn yẹn kó wá lè di èròǹgbà ìṣèjọba. So ẹgbẹ́ òṣèlú kì í ṣe ẹgbẹ́ ẹyọ kan. Even tẹ́ bá rí àwọn ẹgbẹ́ òṣèlú tó jẹ́ ẹyọ kan, kì í ṣe ẹgbẹ́ kan ló wà nínú irú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀. Kó ló di pé ẹgbẹ́ òṣèlú á di ẹyọ kan sí, a ti rí àwọn oríṣiríṣi ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí àwọn náà ti parapọ̀, tí wọ́n ti ní ìmọ̀ tó súnmọ́ra, they call this tani similar ideologies, láti ní ìmọ̀ pé nǹkan yìí la fẹ́ ṣe.
ní kéréje kéréje,
Àǹtàbádẹ́ ní ká wò ó sí níbi tí orílẹ̀-èdè gbé dúró yìí, ìmọ̀ tí mo lè rò wípé ó súnmọ́ra jù ni wípé bí àwọn ènìyàn tán jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú tí wọn ò tí ì sí nípò yìí, bí wọn ò ṣe dé orí ipò àkọ́kọ́, bí wọn ó ṣe jẹ́ kí ìgbé ayé rere bá àwọn ènìyàn, bí wọn ó ṣe jẹ́ kí ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. So ìyẹn ló jẹ àwọn ènìyàn wọ̀nyí lógún. Ohun tó wà ńlẹ̀ báyìí ti ju pé à ń wá kí bóyá ọ̀dọ̀ mi òun ni a ti fẹ́ kí ààrẹ ti jáde.
Ó ti kọjá.
Ọ̀dọ̀ olótùú, ó ti kọjá bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ tàwọn la ti fẹ́ kí ààrẹ ó jáde. Ìyẹn ló máa ń fa kọ̀ńkọ́họ, ìyẹn ló máa ń fa ìdàrúdàpọ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Ṣùgbọ́n tá a bá lè fìmọ̀ ṣọ̀kan, ṣe rí ẹgbẹ́ òṣèlú, ó kàn dà bí ẹni pé nígbà mìíràn bí ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú ṣe máa ń ṣe òṣèlú, òun ló máa ń fa wàhálà bá ìṣèjọba tàbí òṣèlú ní orílẹ̀-èdè.
Tó bá jẹ́ wípé ká lè kí ẹgbẹ́ òṣèlú lè dé ipò, kí wọ́n lè ṣe ètò ìṣèjọba tí yóò mú ìrọ̀rùn bá mùtúmùwà, ẹnikẹ́ni tá a bá fà kalẹ̀ ló yẹ kí gbogbo ẹgbẹ́ òṣèlú kó ṣe kí ni ò kí wọn ó gbárùkù tó láti rí wípé ó dé ipò. So lélẹ̀ tó wà ńlẹ̀ yìí, olótùú, gbogbo àpéjọpọ̀ ẹgbẹ́ òṣèlú tí wọn ò tí ì sí nípò tí wọ́n pàdé ní Ìbàdàn ni wọ́n ti fẹnu kò pé ẹnikẹ́ni tá a bá ti fà kalẹ̀, gbogbo ẹgbẹ́ òṣèlú tí wọ́n jọ ní àdéhùn ni yóò sì fọwọ́ tì lẹ́yìn láti rí wípé wọ́n faramọ́ pé ẹni náà ni wọ́n yóò gbé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í ṣe ìpolongo fún àtìlẹ́yìn kí ó lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Bí a bá wo bí nǹkan ti ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC, nínú èròǹgbà tiyín àti gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú ADC, ṣé ẹ nígbàgbọ́ pé ẹgbẹ́ òṣèlú ADC yóò ní ọmọ oyè tí yóò díje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC?
Ah, olótùú, ó di dandan.
Ó di dandan.
Ó di dandan. Ó di dandan. Ẹ jẹ́ kí n kàn sọ eléyìí. Ṣe rí ètò òṣèlú tí Nàìjíríà ń ṣe, wọ́n máa ń pè ní multi-party system. Multi-party system yẹn ni pé ètò òṣèlú tí ó jẹ́ wípé àwọn ẹgbẹ́ òṣèlú bíi méjì, mẹ́ta, mẹ́rin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n máa ń kópa.
Àti ẹ̀wà ní bíi 22 sí 21.
Ẹ ṣe, olóòtú. Ẹ ṣe rí 18 yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, ní ìgbà mìíràn ó lè má rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n ṣe àwọn àlàyé. Tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa multi-party system gangan tí mo kọ́kọ́ mẹ́nu bà, a gbọ́dọ̀ rí ju ẹgbẹ́ òṣèlú méjì sí mẹ́ta tó kópa.
Ó kéré tán.
Ó kéré tán, tán kópa, tán díje wípé èmi o àtàwọn ẹgbẹ́ òṣèlú tèmi o, mo fa ààrẹ kalẹ̀ o, mo ní àwọn tó ń lọ fún aṣojú-ṣòfin, mo ní àwọn senators àti àwọn
Tán díje.
gómìnà,
gómìnà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a máa ń fà kalẹ̀ ní ìgbà òṣèlú. Ìkejì ni pé a gbọ́dọ̀ rí lára àwọn a gbọ́dọ̀ rí ó kéré tán bí ẹgbẹ́ méjì tán ní àwọn ènìyàn tán wọlé, tán yàn, tí àwọn ọmọ aráàlú dìbò yàn. Kì í ṣe kó wá jẹ́ pé ẹgbẹ́ kan ṣoṣo lára àwọn tí ó díje yẹn ni gbogbo aráàlú yóò wá dìbò fún. Ọ̀tọ̀ ni pé ká díje, ọ̀tọ̀ ni pé kí àwọn ará ìlú fìbò yàn wọ́n sípò. So fún àpẹẹrẹ ńsìn, irú ilé ìgbìmọ̀ aṣòfin ti àgbà tá ń pè ní Senate, ṣe mọ̀ pé 109 ni wọ́n ń bẹ̀? Kì í ṣe wípé kí ẹgbẹ́ òṣèlú A kó wá lọ níbi 100, 100, kẹ́ẹ̀dẹ̀ sọ pé multi party lẹ̀ ń ṣe. No, ó ti di ẹyọ kan.
Ó ti fi sẹ́gbẹ̀ẹ́ kan.
Nítorí pé ńgbà tá a bá fẹ́ dìbò, wọ́n ní single majority, which is two third, kó tó di pé a gba àbá wọlé. Nígbà tẹ́nìkan ti ní 100, báwo ni yóò ṣe rí?
Ọ̀rọ̀ two third mọ́ báyìí. Ó ti di gbogbo wọn.
Olótú, nígbà tí a bá dìbò yan àwọn ènìyàn, a gbọ́dọ̀ rí wípé àwọn èèyàn dìbò fún ẹgbẹ́ òṣèlú A, wọ́n dìbò fún B, àwa rí àwọn ènìyàn tó ń yàn sípò lóríṣiríṣi. So ìyẹn la jẹ́ ká mọ̀ wípé multi-party system ní orílẹ̀-èdè yẹn sì ń ṣe.
Àmọ́ bẹ́ẹ̀ ṣe ṣàlàyé, àlejò, ẹ má bínú, ṣe bí ọ̀rọ̀ ti rí níbẹ̀rẹ̀ nìyẹn, kó tó di pé àwọn ọmọ tí wọ́n yàn sípò ní ẹgbẹ́ òṣèlú tiwọn, wọ́n fínúfíndọ̀, wọ́n ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú míì tí kìí ṣe tiwọn. Ṣé ẹjọ́ wa jẹ́ ẹjọ́ ẹgbẹ́ òṣèlú tí ó ṣílẹ̀kùn rẹ̀ lẹ̀ tẹ́nìkan sáwọ́ ọbẹ̀ bó ti wù ú? Ṣé ẹjọ́ wa jẹ́jọ́ wọn ni?
Olótùú, ẹ ṣe rí ibi tí ẹ tún gbé ọ̀rọ̀ lọ yẹn.
Bẹ́ẹ̀ ṣe ṣàlàyé náà ni.
Ibi tí ẹ tún gbé ọ̀rọ̀ lọ yẹn, tá a bá ní ká bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ńbẹ̀, a lè má lè parí ẹ̀ lénìí.
Ó dáa.
Ṣùgbọ́n màá kàn fẹnu bà á ní kékeré níwọ̀nba. Ṣe rí ìfẹ́ orílẹ̀-èdè, òun ni àkọ́kọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn tó dépò táwọn ò ní ìfẹ́ orílẹ̀-èdè wọn. Ìkejì, Lẹ́yìn tán, kì í ṣe lẹ́yìn tán dépò.
Lẹ́yìn tí wọ́n dépò.
Kán tó débẹ̀.
Ẹlòmíì ò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè ẹ̀ nítorí wípé àwọn míì ṣẹmọ̀, àwọn míì ohun tó gbé síwájú kọ́ ló wà nínú.
Ẹ bẹ́ẹ̀ lójú mi, ẹ ò rí lù mí ni, gẹ́gẹ́ bí àwọn bàbá wa nígbà tí wọ́n sọ pé ń dẹmọ ni mo wà. So ọ̀pọ̀lọpọ̀ ẹ lè mọ̀ nǹkan ẹlòmíì á mọ̀ pé òṣèlú ti ń bọ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí pín dómì, wọ́n bẹ̀rẹ̀ sí sọ pé wọ́n ń gba jáàmù fáwọn ọmọ, wọ́n bẹ̀rẹ̀ sí fi bí ìgbà téèyàn fẹ́ pa èkúté tó wá ń fi àwọn nǹkan tó aládùn aládùn tó fi ń tàn, báwọn míì ṣe ń ṣe nìyẹn. Ṣé ẹ wá fẹ́ sọ pé àwọn yẹn nífẹ̀ẹ́ láti inú? Tá a bá dẹ̀ ti dépò ń sìn, ẹ rí i pé bí akéèyàn máa gba nǹkan 100 kó wá máa fi ìdá kan ẹ̀ fáwọn ènìyàn, pípọ̀ ọ̀pọ̀lọpọ̀ sì máa pariwo pé wọn ò tí ì rírú eléyìí rí pẹ̀lú nǹkan tó ń ṣe. Àwọn yẹn ò nífẹ̀ẹ́. So irú eléyìí tẹ́ ń sọ yìí, olótú, ká dìbò kéèyàn, ká dìbò fún fẹ́yàn ní ẹgbẹ́ òṣèlú A, kó wá sọ pé òun lẹ́yìn ọdún kan ọ̀ méjì kó wá paradà kó sọ pé B Lòun lọ, ohun tí ò dáa rárá ni.
lòun lọ.
Èmi á sì tún rọ àwọn ènìyàn wa lẹ́ẹ̀kan sí, àwọn aṣojúṣòfin wa àtàwọn aṣòfin àgbà, sínétọ̀, ó yẹ ká wo ohun tá a lè ṣe
láti dẹ́kun irú rẹ̀.
Láti dẹ́kun ẹ̀. Ẹnikẹ́ni, ìgbà kan mò ń gbọ́ awuyewuye pé wọ́n ti ṣòfin pé ẹnikẹ́ni tó bá ti fi ipò ẹ̀ sílẹ̀, tó ti fẹ́ ẹgbẹ́ òṣèlú ẹ̀ sílẹ̀, pé á lùsì Á pàdánù ipò yẹn kí ẹlòmíì lè díje.
ipò tó wà.
Eléyìí ṣe pàtàkì nítorí pé òṣèlú kì í ṣeré, iṣẹ́ ni. Iṣẹ́ àti ṣe aráàlú dẹ̀ ní òṣèlú. Èmi ń sìn gẹ́gẹ́ bí ẹnìkan, yàtọ̀ sí pé mo jẹ́ bí alukoro ẹgbẹ́ ADC ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Oǹdó, èmi náà níṣẹ́ tèmi. Ṣé mi ò lè gbà kí n ṣe iṣẹ́ tí mò ń ṣe tó jẹ́ iṣẹ́ tara mi ní ìṣekúṣe? So ẹnikẹ́ni tó bá fẹ́ yàn sí ipò òṣèlú, kì í ṣe kó kàn máa ṣe bó ṣe wù ú, kó jẹ́ àálá lọ́sàn-án, kí ó di ìrọ̀lẹ́ kó sọ pé bí ló tún wà, ká tún wá rí bí ìṣẹ́jú 3 kó sọ pé o tún padà sí D. Ṣé báwo ṣe máa bá lọ ní orílẹ̀-èdè Nàìjíríà?
Àwọn àlejò wa, gẹ́gẹ́ bí ohun tí àwa máa ń rí kà nínú ìwé ìròyìn, nínú ìròyìn, kì í ṣe pé bóyá àwọn ló kàn finúfídọ̀ sọ pé wọ́n fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú. Ó ní àwọn kọ̀ọ̀kan náà tí àwọn náà rí dìrọ̀ mọ́, tán rí gẹ́gẹ́ bí àríwísí pípẹ́ ẹgbẹ́ òṣèlú táwọn wáyé o, nǹkan báyìí báyìí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, nǹkan báyìí báyìí làwọn ń kojú o, ìdí nìyẹn táwọn fi ń ṣe ó dìgbà fún wọn tán fi ń darapọ̀. Ṣé ẹ lérò pé ó yẹ kí wọ́n yanjú kọ́ dìdí ìmójútó ilé wọn dáadáa, torí tó o bá mójútó ilé, ilé ò ní rọgbọ fún wọn náà?
Atọ́kùn, ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín, kò síbi tí kùdẹ̀kùdẹ̀ ò sí. Àwa ń sìn gẹ́gẹ́ bí bàbá nínú ilé, tá a níyàwó, tá a sì lọ́mọ. Ìyàwó wa sọ wípé torí pé ó dàbẹ́ ni pé òun àtọkọ òun ti ní gbọ́nmi sí omi òun tó, òun ilé ọkùnrin ọlọ́kùnrin lòun tún fẹ́ lọ mójútó, tó ń fẹ́ gbabẹ̀ lọ, ó yẹ kó fi ilé tòun sílẹ̀ tó dẹ̀ ti ní ọmọ méjì, tó ti lọ́mọ mẹ́ta, pé torí pé wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó ní o láàrin ara wọn, tí wọ́n ṣe wọ́n lè jòkó ní ìlú bí ìtùbí ìlú bí ká sì sọ ká sì parí ẹ̀. Ẹ̀ wá ní rárá pé ilé Bàbá alágbájá lòun wá ń wò ibẹ̀ yẹn gan-an.
Ilé onílé yẹn. Lòun fẹ́ máa tọ́jú ọmọ.
Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀, olóòtú. Ṣe rí ìdí ni mo fi sọ lẹ́ẹ̀kan wípé politics, òṣèlú ṣíṣe, serious business ni. Ìdí tí mo bẹ̀ fi sọ bẹ́ẹ̀ ni pé life of almost 300 million Nigerians ló wà lọ́wọ́ àwọn few people tó ń ṣèṣèlú. Nǹkan míì tá a kì í wò nìyẹn. Ẹ tí nǹkan bá ń dàrú, ìgbà míì a lè máa wo agbọ̀n kan. Agbọn adarí yẹn ṣe pàtàkì. Bó tẹ̀ jẹ́ ní ìdílé, tọ́mọ ò bá lọ sílé ìwé ní àsìkò tó yẹ kó lọ, tá a bá rí àwọn ìwà kan lọ́wọ́ ọmọ tó bẹ̀rẹ̀ sí í hù, yẹ mọ̀ pé ọwọ́ bàbá la kọ́kọ́ máa bèbè, kì í ṣe ọmọ yẹn náà. So nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè, ó ti bẹ̀rẹ̀ láti agbo òṣèlú. Tí ẹgbẹ́ òṣèlú ò bá dúró re, káwọn ènìyàn tó múnádóko tán nífẹ̀ẹ́ aráàlú wà ń bẹ̀, kó sì jẹ́ àwọn ènìyàn tó jẹ́ wípé a lè fọwọ́ sọ̀yà ló jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú, tá bá dépò, ìwàkiwà náà máa hu. Àwọn ẹgbẹ́ òṣèlú tó sọ pé ìṣòro wà ní ẹgbẹ́ tiwọn yìí sì táwọn ń lò ó láti máa sọ wípé ibì míì náà ń lọ. Ṣé gẹ́gẹ́ bí mo ṣe sọ lóyún ṣáájú, kò sí ẹgbẹ́ òṣèlú tí ìṣòro tẹ bá wo ibi tá a wà yìí sìn, ẹ tẹ wo àwọn agbègbè wa káàkiri, ẹ bẹ̀rẹ̀ sí rí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú, even APC ọ̀hún gan lára ọmọ ẹgbẹ́ òṣèlú wọn, tá bẹ̀rẹ̀ sí ti ń ṣe ìpolongo káàkiri pé wọn ò wá alágbájá kan, wọn ò wá tẹ̀mẹ̀dù kan, ṣe bí àárín ara wọn nìyẹn ti ń ṣẹlẹ̀.
Tí wọ́n ti ń pariwo káàkiri. So bó ṣe wà nìyẹn, bó ṣe wà ní ọ̀tún náà ló wà lósì. Ṣùgbọ́n tá a bá nífẹ̀ẹ́ aráàlú, tó sì jẹ́ pé torí aráàlú la fi wà nípò, ó yẹ ká lè jókòó dáadáa. Irú kùdẹ̀kudẹ tó wà yìí, kí ló yẹ ká ṣe? Ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Kí ló kàn tó yẹ ká ṣe? Èmi sì rò pé tó bá pẹ́ tìyẹn, ìyẹn ló wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí tó wà nípò ọ̀hún, kò sí ìṣòro tó wà láyé yín, olóòtú, tí ò sí solution, tí ò sọ́nà àbáyọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kó tó di pé a máa mẹ́nu kúrò ńbẹ̀, lẹ́ẹ̀kan tí ẹ ń sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ nípa bí àwọn ará ìlú nígbà tó bá ti tí àpò ìdìbò bá ti wọlé dé, wọ́n máa gba onírúurú nǹkan bíi oúnjẹ, ìwọ ni bí oríṣiríṣi nǹkan tó máa fi ń kún wọn lómi ọbẹ̀ jẹ. Àmọ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tí ẹ ń tiraka láti gba ìjọba mọ́ ẹni tí ń bẹ ńbẹ̀ lọ́wọ́, kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé láti rí wípé ẹ̀yin náà ń bá àwọn ará ìlú sọ̀rọ̀ wípé nǹkan báyìí báyìí o, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe rìn leléyìí o, ọ̀nà tó tọ́ leléyìí o? Ṣó ní àwọn àgbékalẹ̀ tẹ̀yin ti ṣe láti fi tú ọkàn àwọn ará ìlú ṣe nípa eléyìí?
Ẹ ṣe àtọkùn. Àgbékalẹ̀ wà lóríṣiríṣi, ṣùgbọ́n a lè máa sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́. A lè máa sọ gbogbo ẹ̀, máa yànnàná, máa mẹ́nu bà àwọn díẹ̀ níbẹ̀. Ṣe rí, ó ṣe mí láàánú, ó ṣe ní láàánú, ó sì ṣe mí gangan láàánú pé ọ̀pọ̀lọpọ̀ wa ni a máa kó sọ́wọ́. Gbogbo nǹkan tá à ń gbà wọ̀nyí, ibo ló bá wa dé lénìí? Ibo ló bá wa dé? Ẹ jẹ́ á sọ tòótọ́.
Ní àwọn tó ń gbà ni wọ́n lè dáhùn rẹ̀.
Ah, ok. Ibo ló bá wọn dé? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀. Ibo ló bá àwọn tó ń gbà á dé? Kí lè ènìyàn lè fún wa ń sìn fún sáà? Kí lè èèyàn lè gbà lọ́wọ́ olóṣèlú ń sìn téèyàn máa lò títí di ọdún 4 kó tó di pé a ó di ìbò mìíràn? Kí ni sówó ni? Kí ni o náà? So ọ̀pọ̀lọpọ̀ ìgbà mìíràn ṣe arẹ́wọ̀n tó ń gbà ń gbà mìíràn, because mo máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ìsọ̀rọ̀ yẹn ò tí ì tó. A nílò yàtọ̀ sí àwa ẹgbẹ́ òṣèlú,
Ìyẹn ìlanilọ́yẹ̀ ni ètò.
Yàtọ̀ sí àwa ẹgbẹ́ òṣèlú ń sìn tá à ń ṣe tiwa láti máa bá àwọn ènìyàn sọ̀rọ̀, ẹ̀yin tí ẹ wà ní tẹjọ́ oníròyìn àti tẹ́ gbé wà ní agbọn kálá àwọn ènìyàn lọ́yẹ̀, bóyá ní lílo iléeṣẹ́ tẹlifíṣàn, rédíò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ní iṣẹ́ tó pọ̀ láti ṣe.
Lọ́yẹ̀.
Ìdí sì ni wípé àwọn ènìyàn wọ̀nyí nídìí, wọ́n nílò ìlanilọ́yẹ̀ tó pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ìrírí nígbà tí mo bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n ní bá àti ẹ̀gbá nǹkan kan sìn, tá a bá dìbò ọ̀hún fún tó lọ, ṣebí kò ní wálé wá ṣe nǹkan kan. Ìyà sì ní ó mú wọn lómi ọbẹ̀. Ẹlòmíì àti lè rí little amount of money, owó kékeré láti sebẹ̀ sílé, ó di ìṣòro. So ẹlòmíì àti lè rí owó ọmọ ilé ìwé san, ó mú wọn lómi. Ìdí nìyí tí wọ́n fi ń gba àwọn owó kéékèèké wọ̀nyí tí ó ń ba ọjọ́ ọ̀la jẹ́, tí wọ́n sì fi ń gbà lọ́wọ́ àwọn olóṣèlú ọ̀hún, torí pé a bá wọn sọ̀rọ̀. Ohun tí èmi á kàn tún ń sọ gẹ́gẹ́ bí a ṣe ń tẹ̀síwájú láti máa bá àwọn ènìyàn wọ̀nyẹn sọ̀rọ̀, màá bẹ àwọn oníròyìn wa, àwọn olóṣèlú náà, a máa ṣe tiwa. Then àwọn àjọ tí kì í ṣe tìjọba tá ń pè ní civil society organization, àwọn NGO, CSOs, àwọn náà ní láti kún wa lọ́wọ́ láti ṣiṣẹ́ yìí. Àwọn ọ̀nà tá sì lè gbà ṣe é pọ̀. A lè ṣe ní àwọn ìjọ Ọlọ́run àtàwọn mọ́ṣáláṣí wa, ká bá àwọn èèyàn sọ̀rọ̀, ká yé gbowó lọ́wọ́ olóṣèlú. Ṣé ẹ̀rọ owó táyé olóṣèlú bá ti fún àwọn ènìyàn, àwọn olóṣèlú ò kì í ka owó ẹni bẹ́ẹ̀ ṣe ń yàn gidi mọ́. Wọ́n máa rí wọn gẹ́gẹ́ bí èèyàn yẹpẹrẹ. Wọn ò tiẹ̀ ní, wọn ò ní ka ènìyàn sí mọ́. Bá ṣe ojú tí ò even tẹ́lẹ̀mí bá ti gbowó lọ́wọ́ olóṣèlú, tó olóṣèlú ọ̀hún bá dípò, tó bá dé sílùú pé "Ah, lágbájá báyìí náà wọ̀ nílé mi ò, mo fẹ́ lọ rí," a ní ká sọ wípé òun ò sí nílé. Àwọn tiẹ̀ tán tó mọ̀ pé wọ́n súnmọ́ pẹ́kípẹ́kí ló máa mọ̀. Mo mọ olóṣèlú ọ̀pọ̀lọpọ̀ tó yẹ pé tẹ́ ẹ bá pè wọ́n lórí fóònù, ò gbá ogo mọ́. Wọn ò kì í gbá ogo. Ǹjẹ́ òótọ́ ni, atọ́kùn? Ò gbá ogo mọ́.
Ojú dì ní.
Gbọ́dọ̀ ojú ọ̀hún òdì.
Nígbà tó fẹ́ wọlé.
Nígbà tó fẹ́ wọlé, gbogbo ìgbèríko wa tó wà káàkiri, àwọn ìletò, gbogbo ẹ̀ lọ́dẹ, àwọn abúlé tí ọkọ̀ òde, gbogbo ẹ̀ lọ́fẹsẹ̀ rìn dé ìgbà wọn láti pa ìpolongo ìbò.
Wọ́n máa ń dúró ra bọ̀ọ̀lì lórí títì ńgbà yẹn, wọ́n máa ń dúró ra àgbàdo.
Kò sí nǹkan tá à lè ṣe pẹ̀lú àwọn ènìyàn, wọn ò sì kanjú, tayọ̀tayọ̀, tẹ̀mítọ̀yàyà.
Wọ́n lè darí ọkọ̀ lórí.
Tá bá tiẹ̀ ráwọn ènìyàn gan táwọn ọmọ kékeré tí ìgbẹ́fẹ́ yí lára àti gbé máa aṣọ funfun tí mo wọ̀ yìí, kò tó ẹ̀mí nira ní àkókò yẹn. Ṣùgbọ́n tá bá ti dépò,
Ló bá tán.
ẹlòmíì ò ní change aago ẹ o, kò ní pààrọ̀ aago ẹ bẹ́ẹ̀ pé dọ̀là ni, kò ní gbé mọ́.
Ẹ ṣeun, àlejò wa.
So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn.
A dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àlàyé, kódà yín náà ti ṣe ìlanilọ́yẹ̀ fún àwọn aráalé àti aráàlú. Ẹ jẹ́ ká wá lọ sí eléyìí tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ìlànà yíyan ọmọ òye ó pín sí ọ̀nà méjì. Èyí tí wọ́n sọ pé kó jẹ́ consensus, ìyẹn tí àwọn àgbààgbà ẹgbẹ́ tí wọ́n bá fa ẹnìkan sílẹ̀ tí gbogbo àwọn olùdíje sì fẹnu kò pé tó a gbà fún ọ pé kó máa ṣe ẹni tí yóò ṣe kíni, tí yóò jẹ́ ọmọ ẹgbẹ́ wa. Tàbí tó bá dàbí ẹni pé apá abẹ yẹn kò fẹ́ lọ, gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ni yóò lọ sórí pápá tí wọ́n rè dìbò láti fi ẹni tí wọ́n fẹ́ hàn. Nínú ìlànà méjèèjì yìí, lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìjọba ìbílẹ̀ ti ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ondo, báwo ni àwọn ọmọ ẹgbẹ́ yín ṣe rí ìlànà méjèèjì yìí sí?
Àìṣe àtọkùn. Ìlànà méjèèjì yìí ni ó wà ní ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, tàbí kí n sọ pé ìwé atọ́nisọ́nà tí à ń pè ní INEC guideline. A lè fi kòlókò ká fa ènìyàn kalẹ̀ pé lágbájá, ẹ̀yin ni yóò ṣojú wa ní ipò bóyá MHR, a fẹ́ yan èèyàn sí ipò àwọn aṣojú sí ìlú Àbújá, àbí tìjọba MHA, Members of House of Assembly, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ìpàdé àti àjọsọ ó ń lọ lọ́wọ́ láàrin wa láti rí wípé ìlànà káfíkùlùkù yìí òun ni àwa fẹ́ lò. A sì rí wípé ìyẹn yóò jẹ́ kí ìgbọ́ra ẹni yé tàbí ìṣọ̀kan tó ti wà láàrin wa. Ṣẹ́rí olótùú, ipò ẹlẹgẹ́ la wà lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àbí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC?
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ADC, Ipò ẹlẹgẹ́ la wà.
ADC.
Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ipò ẹlẹgẹ́ la wà. A sì gbúdọ̀ parọ́ fún ara wa. Màá sì sọ ìtumọ̀ ipò ẹlẹgẹ́ tí mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ jẹ́ ó yé wa.
Àkọ́kọ́, gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a wà ní ipò ẹlẹgẹ́ nítorí pé à ń súnmọ́ àkókò ìdìbò. Gbogbo wa la sì mọ̀ wípé tá a bá ti súnmọ́ àkókò ìdìbò, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Ohun tí mo máa sí tí mo ohun tí mo sọ nípa oríṣiríṣi ni wípé awuyewuye, wàhálà lọ́tùn, wàhálà lósì. Àkókò ìdìbò máa ń jẹ́ àkókò tó jẹ́ wípé kì í ṣe àkókò téèyàn á sùn tó gbọ́dọ̀ díjú. Ó jẹ́ àkókò tó jẹ́ pé tó bá ń sùn báyìí, ojú yìí gbọ́dọ̀ wà ńlẹ̀ kó là á.
Lajú kan sílẹ̀.
Irú àwa tá a dẹ̀ ń ṣe olóṣèlú ọ̀hún, ojú lalákàn fi ń ṣọ́rí. Òun ni irú àkókò tá a wà. Nígbà tí a bá lo fún àwa ẹgbẹ́ òṣèlú ADC ń sìn, nígbà tá a bá lo àwọn ìlànà tí ó lè kó wàhálà sílẹ̀, tí ó tún lè fa wàhálà sínú ẹgbẹ́ tiwa, tí ó sì jẹ́ ẹgbẹ́ tá a lè sọ pé ẹgbẹ́ òṣèlú tuntun. Tá a bá ní ADC, ẹ mọ̀ pé ìgbà tí àwọn àgbà àpéjọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tí kì í tí wọn ò sí nípò, ìgbà tá pera wọn, tá jọ sọ̀rọ̀, tá ní àjọsọpọ̀, òun ni wọ́n wá yan ẹgbẹ́ òṣèlú ADC láàyò láti rí gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tá fẹ́ lò láti díje ní ọdún 2027. Kì í ṣe àárín irú àwa wọ̀nyí ló yẹ kí àìgbọ́ra ẹni yé, ìjà, asọ̀, gbọ́nmi sí omi ò tó tó lọ ṣẹlẹ̀. So a máa jọ pera wa jòkó, a máa jọ fi ṣe ní ìtùbí ìnùbí kó sì lè rọ̀ wá lọ́rùn, ká sì fa àwọn ènìyàn kalẹ̀, ká sì lè fi ìṣọ̀kan gbárùkù ti ẹni náà, ká sì ta ẹni náà fún àwọn, ká polongo ẹni náà fún àwọn ará ìlú kí wọ́n sì bá wa gbà á láàyè.
Nínú bí ẹ ti ṣe ṣàlàyé yìí, bí a bá wo eléyìí tó ní ṣe pẹ̀lú ipò tí àwọn ọmọ ìyá rẹ̀, ṣé ẹ lérò wípé nínú ẹgbẹ́ òṣèlú ADC, àsọyé ti ìtùbínùbí, ṣé ẹ lérò wípé yóò lè wáyé láàárín àwọn ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ yín lọ́wọ́lọ́wọ́ báyìí?
Olótùú, tẹ̀yin náà bá rántí, ẹ rí i pé mo ti sọ ọ̀rọ̀ tó jọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan ní àwọn ìbéèrè tẹ́ bi mí lórí ọ̀rọ̀ àpérò tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn. Mo ní ohun tó wà lọ́wọ́ báyìí ó yàtọ̀ fún eléyìí tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkókò tá a wà yìí kì í ṣe àkókò tí a fẹ́ figagbága láàárín ara wa. Èmi mo wà ńbẹ̀, ìwọ ló wà ńbẹ̀, ìyẹn ò lè ṣẹlẹ̀ báyìí.
Ẹ ti jọ̀wọ́ ńlẹ̀.
Àfojúsùn tá à ń wò.
Ẹ fẹ́ ṣe níṣọ̀kan.
Ìṣọ̀kan yẹn gan ló máa pé wa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ètò ìṣèjọba ìlú òun ló gbọ́dọ̀ kọ́kọ́ jẹ́ ohun àkọ́kọ́, àfojúsùn àkọ́kọ́ fún gbogbo ẹgbẹ́ òṣèlú. Ṣé ní ohun tó máa kó wàhálà bá wa olóṣèlú nínú ẹgbẹ́ òṣèlú ni pé èmi ni mo fẹ́ wà ńbẹ̀, èmi ni mo fẹ́ wà ńbẹ̀, èmi ni mo fẹ́ wà ńbẹ̀. Tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀, irú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ kò lè dúró re. Ìkejì rẹ̀ sì ni pé ibi tí ìyẹn bá ti ń ṣẹlẹ̀ bákan náà, ètò ìṣèjọba tí irú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀ bá gbé kalẹ̀ lẹ́yìn tí ó bá dépò, á ní ìṣòro. Nítorí pé ìjọba ṣíṣe gbọ́dọ̀ jẹ́ taráàlú, kì í ṣe torí pé mo fẹ́ wà ńbẹ̀, mo fẹ́ wà ńbẹ̀. Kí ni àwọn ìlànà tí ẹgbẹ́ òṣèlú ADC nílẹ̀? Kí ni ẹgbẹ́ ìlànà tí àwọn ẹgbẹ́ òṣèlú tí mo wà tó ní lọ́wọ́, tí ó di wípé tá bá dépò pé àwọn ìlànà àti àlàkalẹ̀ àti àfojúsùn yẹn ni wọ́n gan ń lọ ṣe? Tó bá jẹ́ èmi ni mo ṣojú, bó bá sì jẹ́ ẹlòmíì ni, ẹ ti mọ̀ pé àlàkalẹ̀ yẹn ni ẹnìyẹn ń lọ ṣe ń bẹ̀, kò wá ní síjà, kò ní sí ẹ̀tanú. Ṣùgbọ́n ìgbà tí lágbájá bá sọ pé dandan dandan tòun ló yẹ kó ṣe, tí tàmẹ̀dò náà sọ pé dandan dandan tòun ló yẹ kó ṣe, ìjà á wà. Ipò tí wọ́n sì nàgà fún ó lè má tẹ̀ wọ́n lọ́wọ́, nítorí irú ìjà yẹn á dí ìfẹ́ tí àwọn aráàlú tàbí tí wọ́n àti tẹ̀síwájú tó tiẹ̀ ní síra wọn gan á dí lọ́wọ́. So nípa ìdí èyí, olótùú, mo lè fi máa fi dá yín lójú pé irú eléyìí ò ní wáyé.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Irú eléyìí ò ní wáyé.
Ẹ ṣeun, ẹ kú wa tuntun látẹ̀kọ́, àlejò wa. Inú wa dùn sí àwọn àlàyé tẹ́ ti ń ṣe fún àwọn ará ilé látẹ̀kọ́.
Ẹ ṣé, olótùú.
Ọ̀kan lára àwọn nǹkan tí àwọn ẹgbẹ́ tí wọ́n fẹ́ jìjà gba ìjọba, torí ọ̀rọ̀ mo ṣáà ń gbìyànjú láti máa sọ pé ẹgbẹ́ alátakò Tó fẹ́ gbà mọ́ ìjọba tí wà bẹ́ẹ̀ lọ́wọ́, ọ̀kan lára nǹkan tí wọ́n sọ òun náà ni pé wọ́n fẹ́ kí ìjọba tó wà ńbẹ̀ yìí kán bá wọn sún, àbí wọ́n fẹ́ kí àjọ elétò ìdìbò kán bá wọn sún ìdìbò ti abẹ́lé, kán bá wọn sún sí ìparí oṣù keje.
A kì í ṣe alátakò.
Bó lọ ti rí ọ̀rọ̀ yìí sí, àti pé kí ló bí?
Ẹ ṣé, olótùú. Gẹ́gẹ́ bí journalist, akọ̀ròyìn, màá gbàgbọ́ pé ó yẹ kẹ́ ti rí àlàkalẹ̀ tí ìjọba àjọ elétò ìdìbò ṣe fún àwọn ẹgbẹ́ òṣèlú. Nínú àlàkalẹ̀ yẹn, wọ́n ń tì wá sáré ni. In fact, eré tá ń tì wá sí báyìí gan-an, ó fẹ́ kọjá ẹ̀mí wa. Bó ṣe rí nìyẹn, olótùú. Wọ́n ń tì wá sáré. Ó dàbí ìgbà téèyàn ní ọmọ ọdún 3, irú mi wá fẹ́ mú ọmọ ọdún 3 rìn, èmi wá fẹ́ kó máa rìn bí èmi ṣe rìn, Bí mo ṣe ń na ẹsẹ̀ báyìí ni mo ṣe fẹ́ kọ́ ọmọ yẹn ó máa na ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń rìn.
Ṣé mo kó ṣé kò ní rí ọmọdé ọ̀hún?
Ẹ̀mí ẹ̀ á fẹ́ bọ́.
Bó ṣe rí nìyẹn. Wọ́n ń tì wá sáré. Ìdí tán dẹ̀ fi ń tì wá sáré dẹ̀ yé wọn o. Lára àwọn ìlànà tán ṣe tá a sọ wípé kò yẹ kó bófin mu, kò yẹ kó rí bẹ́ẹ̀. Lára àwọn ìdí tá a fi ń ké gbàjarè wípé kí ọ̀jọ̀gbọ́n Àmúpìtàn tiẹ̀ fi ipò yẹn sílẹ̀, bóyá kẹ́lòmíì ò tún gun orí àga yẹn. Nítorí nínú àlàkalẹ̀ yẹn, nínú oṣù karùn-ún, oṣù tó ń bọ̀ yìí, títí oṣù karùn-ún yẹn, gbogbo ìdíje abẹ́lé tá ń pè ní primary elections of every party across the country, gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gbọ́dọ̀ parí ẹ̀. Bí wọ́n bá ṣe ń na ẹsẹ̀ yẹn báyìí, ìwọ náà gbọ́dọ̀ máa bá wọn nà. Tá a bá sọ pé nǹkan báyìí ló kàn nígbà báyìí, tó o bá ti bá wọn ṣe, olúwa ti ń ṣe kíni o?
Ó ti ń já.
Ó ti ń fà sẹ́yìn. Gbogbo gáìlà àwọn ìlànà yẹn dẹ̀ lélẹ́yìí bí wọ́n ṣe fún wa yẹn, tá a bá máa tẹ̀lé, tá a bá ti lè tàsé, ìyẹn ni pé a ṣe bá ìlànà tí ó ń bójútó ètò ìdìbò 2007, a ṣe bá mú.
So irú ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀, ó lè di ẹni tí wọ́n ó yọ orúkọ ẹ̀ kúrò ní ẹgbẹ́ òṣèlú tí yóò ní àwọn ọmọ ẹgbẹ́ tí wọ́n ó díje ní ọdún 2027. So ìdí nìyí tá a fi ń sọ wípé ká bá wa fi kún di oṣù keje ní July, so káwa náà lè jòkó ní ìtùbí ìnùbí, káwa náà lè ronú, káwa náà lè fọkànbalẹ̀ láti ṣàwọn ètò tiwa, ká má máa tì wá pọ̀npọ̀npọ̀n.
Kẹ́ lè fọkànbalẹ̀ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe.
Àlejò wa, nínú àlàyé yìí, ṣé ẹ ò lérò pé nǹkan tí àwọn ẹgbẹ́, nǹkan tí àjọ elétò ìdìbò tó fẹ́ rí pé kò fẹ́ fààyè gbà ni pé nígbà tí àwọn kan bá ṣe ìdìbò abẹ́lé yíyan ọmọ ẹgbẹ́ wọn tán, táwọn kan wá rí pé ààyè ò sí fún wọn, wọ́n wàá gbéra, wọ́n kúrò ńbẹ̀, wọ́n lọ bọ́ sínú ẹgbẹ́ míì tí ò tíì ṣe tiẹ̀? Ṣé kìí ṣe pé nǹkan tí àjọ elétò ìdìbò fẹ́ fi òté lé nìyí, pé nígbà tó jẹ́ pé gbogbo èèyàn ni ó ṣe tiẹ̀ lákòókò kan náà, tí wọ́n sì gbọ́dọ̀ mú èsì wọn wá lákòókò kan náà, kò sí ẹni tí yóò pa tí yóò fi tí kò ní rí ọ̀nà lọ níbi tí yóò wá torí rẹ̀ lọ bọ́ sínú ibòmíì?
Lọ bọ́ sí ẹgbẹ́
Ṣé ẹ ò lérò pé tí àjọ elétò ìdìbò tí wọ́n ń gbìyànjú láti ṣe?
Olótùú, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó wà nínú àlàkalẹ̀ àjọ elétò ìdìbò fún ètò ìdìbò ọdún 2027. Nínú àlàkalẹ̀ wọn, èmi tí mo jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ń sìn, bí tí mo bá ti díje fún ipò kan, báwo tiẹ̀ mú mi, mi ò lè lọ sí, ó di èèwọ̀ fún mi láti lọ sí ẹgbẹ́ òṣèlú míì kí n tó lọ díje. Ìyẹn ti wà lálàkalẹ̀, a sì sọ pé ìyẹn burú. Ohun táwa kàn sọ ni wípé
Kán fi àyè sí.
Ẹgbẹ́ òṣèlú, àjọ elétò ìdìbò INEC kọ́ ni wọn yóò sọ wípé àkókò bá ni wọ́n sọ wípé ẹ̀yin ẹgbẹ́ òṣèlú ADC o, ẹ ṣe primary tìyín ní àkókò yìí, ẹ̀yin APC ẹ ṣe lákòókò. Rárá, àwọn kọ́ ló máa sọ yẹn, ṣùgbọ́n àkókò tán fún wa, time, àwọn bíi sáà tán fún wa
Gbèdéke tán fún yín.
Ẹ má bínú.
Ó kéré.
Ǹjẹ́ àjọ elétò ìdìbò fi ọjọ́ lé ẹgbẹ́ kankan láti ṣe tiwọn?
Ṣé wọ́n fi sí?
Ohun tí wọ́n sọ ni pé ẹgbẹ́ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbọ́dọ̀ parí ìbò abẹ́nú wọn ní títí May ending.
Kọ́ ṣáà ti parí kó tó di Ìparí oṣù karùn-ún.
Oṣù karùn-ún.
Bẹ́ẹ̀, òpin oṣù karùn-ún.
Kálukú fi yíyan ọmọ oyè rẹ̀, wọ́n gbọ́dọ̀ tẹnu rẹ̀ bodò.
Tẹnu rẹ̀ bodò ní oṣù karùn-ún, òpin oṣù karùn-ún, nǹkan tó sọ nìyẹn.
Ṣé eyín ò dáa ni?
Ó kù díẹ̀ káàtó, olótùú. Màá sì fẹ́ ṣàlàyé díẹ̀ sí i.
Ẹ ṣàlàyé.
Tẹ́ bá wò ó, ṣe mọ̀ pé ẹgbẹ́ òṣèlú wa ADC, a sì ní ẹjọ́ kan tó wà nílé ẹjọ́. Ẹjọ́ yìí ti dé Supreme Court, ìyẹn ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ yìí tiẹ̀ ti kọ̀wé ẹ̀bẹ̀ sí àwọn elétò ìdájọ́ pé kí wọ́n bá ní tètè ṣe kánmọ́kánmọ́ lórí ẹ̀.
Kán fi wọ́n lẹ̀.
Wọ́n ti gbọ́ ẹjọ́ yìí lọ́sẹ̀ tó lọ. A sì ń retí ètò ìdájọ́. Ètò ìdájọ́ tá à ń retí yìí, ó dá àwọn nǹkan díẹ̀ dúró nínú ẹgbẹ́ òṣèlú tiwa.
Nínú ẹgbẹ́ òṣèlú tiyín.
Now, tí àwọn ènìyàn tí àjọ elétò ìdìbò INEC bá wá sọ wípé May ending, ìyẹn oṣù karùn-ún, dandandandandan wọ́n gbọ́dọ̀ parí primary, tí ilé ẹjọ́ ò bá ì tí ìdájọ́, tí kò tí ì fún àwa ní àǹfààní láti ní àlàkalẹ̀ bá ó ṣe ṣe ìdìbò abẹ́nú tiwa.
Ilé ẹjọ́ Supreme Court.
Bẹ́ẹ̀ ni, olótùú.
Ọjọ́ wo nínú oṣù karùn-ún ni wọ́n sọ pé àwọn yóò gbé ìgbẹ́jọ́ kalẹ̀?
Wọn ò tí ì sọ.
Wọn ò tí ì sọ kankan.
Ohun tí mo ń ṣàlàyé ni wípé nígbà tí wọ́n ṣe ìgbẹ́jọ́ ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n ní, just like bí wọ́n ṣe máa ń sọ lóyìn, wọ́n ní wọ́n reserve judgement wọn pé ìdájọ́ o, àwọn gbé kalẹ̀ ní àkókò tí ó bá wù wá.
Àwọn yóò gbé kalẹ̀.
Àwọn náà ti wù ú pé ká tiẹ̀ ṣe ìdájọ́ yìí lọ́sẹ̀ yìí, ṣùgbọ́n àti mọ àkókò tí wọ́n yóò ṣe ìdájọ́. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀ńtá ní òye nípa ìmọ̀ òfin, àwọn amòfin ṣe gbé kalẹ̀ nígbà tí mo kà á, wọ́n ní ohun tó bá ti mú kí àwọn Supreme Court yẹn, ilé ẹjọ́ tó ga jùlọ, kó ṣe ìdájọ́ yẹn less than 10, ọjọ́ 10 ní oṣù karùn-ún, pé ó lè dí ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́ láti fa ọmọ oyè kalẹ̀ ní àwọn
Ọmọ oyè
ipò tó wà
àwọn ipò tó wà nílẹ̀ tí wọ́n bá ti ṣe ìdájọ́ yẹn títí ọjọ́ 10 oṣù karùn-ún.
karùn-ún ọdún tá a wà yìí. Ṣe mọ̀ pé ìyẹn báyìí, ìyẹn ti jẹ́ ìdènà fún ẹgbẹ́ òṣèlú wa. Lára àwọn ìdí tá a fi sọ wípé kán fi kún àwọn ọjọ́ yẹn nìyẹn. So káwa náà bá lè gbáradì. Tẹ́ bá wò, ẹ rí i pé àwọn ẹgbẹ́ òṣèlú míì ti bẹ̀rẹ̀ sí ń ta fọ́ọ̀mù fún àwọn ènìyàn wọn tó ń díje. Àwa báyìí àti lè ṣe àlàkalẹ̀ nítorí pé à ń retí ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tó ga jùlọ.
Ó kù sí apá kan o. Nígbà tí ẹ̀yin sọ pé, tàbí ká sọ pé tí àwọn ẹgbẹ́ òṣèlú sọ pé kí àjọ elétò ìdìbò kí wọ́n sún gbèdéke sí bí oṣù kẹfà, àbí bẹ́ẹ̀ kọ́?
Ìparí oṣù keje.
Ìparí oṣù keje.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ lérò pé ìlànà tó wà nínú òfin láti àkókò yẹn sí àkókò ìdìbò, ṣé ó sì máa bá òfin mu ṣá?
Olótùú, nínú ìwòye tèmi, ṣe bá àwọn èèyàn náà la ṣòfin.
Èèyàn ló wà ń di ọ̀rọ̀ tó rò fi.
Àwọn ènìyàn náà la sì ṣe òfin ọ̀hún fún. Àwọn ènìyàn tá a sì ṣe òfin ọ̀hún fún, ká bá lè lò ó dáadáa ni. Kò sí òfin tó wà lórílẹ̀-èdè Nàìjíríà yìí, àbí kí n tẹ̀ sọ pé orílẹ̀ àgbáyé, òfin tó bá ti tako kó lè mú òmìnira, kó lè mú ìrọ̀rùn, kó lè mú ìtura bá àwọn ènìyàn, ó ti di òfin tí ò dára. Bá tiẹ̀ ṣe òfin pé ẹnikẹ́ni tó bá jalè ká yẹgi fún, afẹ́ ká àlàáfíà wà ní àárín ìlú ni. So tá a bá wá ṣe òfin tó ti ń jẹ́ kí ìnira ó bá àwọn ẹgbẹ́ òṣèlú kan, tí a sì rí wípé àwọn ẹgbẹ́ òṣèlú yìí gbọ́dọ̀ wà lára àwọn tí yóò kópa nínú ìbò tó ń bọ̀, báwo lẹ ṣe rí yẹn sí? So ìdí nìyí tá a fi sọ wípé nínú àwọn àlàkalẹ̀ àti àwọn òfin tá a ṣe yìí, a sì tún lè wò ó náà kí la lè ṣe pẹ̀lú bọ́ọ̀rọ̀ ṣe rí yìí, nítorí wípé ohun tí yóò burú ni wípé ká wá sọ pé kí ẹgbẹ́ òṣèlú ADC kó má díje nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027.
Ìyún ni ó kù sọ́wọ́ bí gbogbo nǹkan bá ti ṣe lọ sí, àti nígbà tí ilé ẹjọ́ gíga jùlọ tí wọ́n bá gbé ìgbẹ́jọ́ wọn kalẹ̀, àti iye àkókò tẹ́ ẹ ní láti lò. Òyìn yóò kù sọ́wọ́ ẹgbẹ́ òṣèlú ADC náà bóyá wọ́n ṣe àmúlò àkókò tó bá kù nílẹ̀, torí wọ́n ní inú ọ̀dọ̀ wọn ni kún wà, àwọn ni wọ́n mọ̀ bóyá àwọn yóò àbí bóyá ebi ń pa wọn. Ẹ ṣeun àlejò wa fún àkókò tí ẹ fi sílẹ̀ láti bá wa jókòó lórí
Ẹ ṣeun púpọ̀ àlejò wa
Ẹ ṣé atọ́kùn.
ètò Káàárọ̀ Àmọ́ lóore lọ́pọ̀lọpọ̀.
Àmọ́ lóore.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan.
Ẹ ṣeun. Fún àwọn èèyàn wa tí wọ́n ń wò wá káàkiri àgbáyé, torí a mọ̀ pé ilé iṣẹ́ yín káàkiri àgbáyé ló wà. Fún àwọn èèyàn wa tá ń wò wá, orúkọ tèmi ni Sam Akínwálé. Èmi ni alukoro ẹgbẹ́ ADC ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Oǹdó.
Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣeun tẹ́ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire.
Adúpẹ́.
Tí ta bá tún pè yín gbà mí, tí ẹ ó tó ráàyè?
Adúpẹ́. Olótùú, kí ni iṣẹ́ wa? Ìbí ká sọ̀rọ̀ ká sì Fakòmó òkun rẹ̀ yọ ni.
Fakòmó òkun ẹyọ.
So tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ aráàlú ni àti pé ohun tí yóò ṣe àwọn ènìyàn wa ní àǹfààní, a ṣetán láti wá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun.
Olúwa ṣeun.
Bímbọ́.
Bá mi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa ńlé tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Mo nígbàgbọ́ wípé ẹ ti rí kókó kan tàbí òmíràn dìmú látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni wọ́n ti fún wa ní omi ọgbọ́n mu. Ẹ̀yin gẹ́gẹ́ bí ará ìlú, mo fẹ́ kí ẹ wo àwọn ibi tí ó kù sí lọ́dọ̀ tiyín náà kẹ́ ẹ ṣe àtúnṣe. A ò ní rí jù báyìí lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ, orúkọ mi ní Olúwaṣeun ọmọ Azan, tẹ̀bọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Lélẹ́yìí tí màá fi di ìwòyí ọ̀la láyọ̀ la ó pàdé. Ẹ ṣeun.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ fún ẹ̀yin tí ẹ ń wo iléeṣẹ́ wa lórí àtẹ StarTime àti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ń wò wá, tí ẹ ń ra dátà, tí ẹ ń wò wá lórí àtẹ ti YouTube. Ẹ àdúpẹ́, àdúpẹ́ pẹ́ òkun. Ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àbùdí ní ti olókun, àbùdí ní ti ọlọ́ṣà. Ọlọ́run yóò máa bù sí fún yín ní gbogbo ọ̀nà lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a fi àkókò yìí pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńláńlá, àwọn ilé okòwò, àwọn ilé ìwé, ilé ìjọsìn láti gbé àwọn àkànṣe ètò wọn tàbí ìpolówó ọjà wọn wá sí orí iléeṣẹ́ Kaftan Television. Bẹ́ẹ̀ ni lórí ètò Káàárọ̀ Oòjíire, ẹ lè wá ṣe onígbọ̀wọ́ abala tó wù yín tàbí kí ẹ mú àwọn ìkéde yín wá sínú ètò yìí. Bẹ́ẹ̀ ni ẹ pé ọ̀kan lára àwọn nọ́mbà tó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó kò ní jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni pé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni, kò sì ní fi ẹnikẹ́ni sílẹ̀. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀.